Like, ẹ bá wa share, ẹ bá wa gbọ́ wọlé thanks button yẹn, kẹ́ ẹ fún wa ní star. Ṣe ṣáà rí update tó ń lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ó tiẹ̀ dáńsì pé àti oníkòkó àti kòkó ẹ̀ àyàngbẹ ni. For the longest time lórí social media, wọ́n ti máa ń sọ pé, ah, no bẹ̀rẹ̀ rumor. Let me go, because anything that cannot be confirmed is a rumor. And Nigeria jẹ́ bí kan tó jẹ́ pé táwọn èèyàn kan bá fẹ́ lo opportunity láti, they have to lie on some people láti jẹ́ kán dìde. Wọ́n ní why we believe Iyabo Ojo and Tonto Dikeh are not the people behind Gistlover blogs. Ṣe rí, from the beginning, àwa mọ̀ pé wọn kò sí nǹkan tó kọ́ àwọn ọmọ ọlọ́mọ nípa Gistlover, but ṣe mọ̀ pé tó bá ti ready àti mean àwọn èèyàn kan, ṣe ti understand is it, you will see the way they will come at them. Tó bá ti mean àwọn kan, especially àwọn obìnrin, tó bá fẹ́ kọ́ wọn lọ́gbọ́n, kò sí rọ́tọ̀ nípa mọ́ wọn. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀rọ̀ VDM kò ṣe kò audit NGO account. Number one, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Ara nǹkan tí mo fi máa ń gbà pé content creator ní VDM ni pé number one, ó ń mú àwọn èèyàn ṣeré ni. Ó mú àwọn èèyàn ṣeré ni. Ó mọ̀ pé àwọn èèyàn máa béèrè pé, à, ìwọ tó ń sọ pé Mr Integrity, kí ló dé tóun ò gbé account jáde báwọn ṣe náwó tó ń fẹnu sọ fáwọn èèyàn? Ó mọ̀ pé internet will go wild. That is why he's doing what he's doing. Kò náwó GoFundMe jẹ́ o, but it will trigger, just like nǹkan tí mo sọ nípa Ìyábọ̀ àti Tonto Dikeh, nípa àwọn ló di Gistlover, is a trigger on Nigeria, and we all ran with the kini, with the narrative. Èmi mọ̀ pé kí n ṣàwọn ló ní Gistlover. Reason tí mo fi sọ bẹ́ẹ̀, I know Ìyábọ̀ to love her children so much. Have you seen the way Gistlover drag Priscilla kó tó di pé ó marry ni? So many times. Ṣọlá pé ń sunkún pé, ah, òun sanwó fún Gistlover. Wọ́n drag ọmọ Ìyábọ̀ ní under Gistlover náà tó fẹ́ bà tọ̀tà ọmọ yẹn jẹ́. They were linking her to different musicians, including Kiss Daniel, Kórèdé Bello. Orí Gistlover láti rí gbogbo kínní tó bẹ̀rẹ̀ sí sọ pé ṣólóṣó ló ń ṣe ni àbí who is she gangan. They were linking Ìyábọ̀'s daughter to musician under Gistlover. The only reason tí Ìyábọ̀ àti Gistlover fi wà cool ni pé they both believe in Peter Obi as the president. Yàtọ̀ sí yẹn, Gistlover has done bad things to Queen Mother. Maybe Gistlover later apologize o, I don't know. To Queen Mother's children. Ẹ dẹ̀ mọ̀ pé Ìyábọ̀ kò ń fáwọn ọmọ ẹ̀ ṣeré. Ẹ lè mọ̀ mi síbi àtẹ̀kábọ̀. Ìyábọ̀ kì í fi àwọn ọmọ ẹ̀ ṣeré. Gistlover has done mean things, unspeakable things to Priscilla. Eléyìí kì í ṣe pé wọ́n sọ fún mi. I saw with my eyes, I read with my eyes. Ṣe ló dàbí ẹni pé ó ń ṣọ́ ọmọ yẹn kiri at one point. They were blogging Priscilla back to back under Gistlover. Ìyábọ̀ will not do that to her daughter. Ìyábọ̀ like àwọn ọmọ ẹ̀ too much for her to do something like that to her daughter. Kò possible. Tó má tiẹ̀ máa drag ẹ̀, ṣé èwo ni kọ́ máa link ẹ̀ sí different musician? Maybe they pay Gistlover ńgbà yẹn kó tó di post stop. But bí gbogbo yín ṣe jẹ́ pepper soup lọ́wọ́ Gistlover tẹ́ ẹ̀ ń súnmú náà ni John ní Ìyábọ̀, ọmọ Ìyábọ̀ náà target, torí Ìyábọ̀ ò ti dàgbàlagbà, ọmọ ẹ̀yẹn ló ṣe nǹkan mọ̀, ọmọ ẹ̀ náà target lòun náà fi tiẹ̀ ló fa bẹ̀bẹ̀ fẹ́ra lọ́wọ́ Gistlover. The only thing tó parí ìjà wọn àti Gistlover ni pé wọ́n jọ believe on Peter Obi. They put their differences aside to support Peter Obi. The narrative of Very Dark Man Ẹ àwọn lọ ṣe kinní kan, orúkọ Ìyábọ̀ ló jáde. It's still the same thing I keep telling you about Very Dark Man. I don't hate Very Dark Man. I believe he's a good person, but he's just a content creator. Tó bá ti fẹ́ boost nǹkan, tó bá ti fẹ́ launch nǹkan, somebody has to take a fall for you people to believe in them. Ó dàbí ọ̀rọ̀ Mohbad tí mò ń sọ. If they did not tarnish Ọmọwùmí's image, ṣé ẹ máa dáwó ni? You want to prove Very Dark Man has integrity and everything. If they did not destroy somebody, ṣe rí ibi tí mo ti ń side eye Very Dark Man. I don't hate him. I swear to God, I love him. But ṣé mo nǹkan problem táwọn èèyàn ní ni pé they don't want to hear you say one or two things. Everybody ló ní good and evil, ló wà capable of doing good and evil. Ìgbà tí Very Dark Man ṣe bó sọ pé okay, you are fighting for ọmọ ìlú ni, that is your intention, that is what you told us. Ìgbà tí Blord, ká gbà pé Blord ń yan àwọn èèyàn jẹ, because that is a typical Nigerian Igbo man. They will scam people, business and all of that. You understand? Nǹkan tó ń tà ní $100 tó ò lè tà ní bíi 200,000, 250,000, tó ń tà ní 450,000, ó ti jẹ́ more than 300% profit. Ká tẹ̀ gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Why is Very Dark Man, after tarnishing the image of this man, going into the same business? That is where I used to have problems with Very Dark Man. Because the intention of, oh, ẹni ń tà nǹkan báyìí ní nǹkan báyìí, kò yẹ kó rí bẹ́ẹ̀. Awareness ló claim kó wá create. Why did you go into the same business tí Blord ń ṣe? Now you have office in China. Now you are selling phones. Now you are selling cars. Mo máa sọ fún yín, if they don't fall somebody, they won't be able to rise. That is the pattern tí mo ti rí lára Very Dark Man. It's not fighting. Ó ń jàjà tara ẹ̀ náà. At least he's being honest to some point, unlike our politician or even our celebrities. Ó ń jàjà tara ẹ̀ náà. Ìjà tara ẹ̀ ló ń jà most of the time. Ó fẹ́ launch business yẹn, but èèyàn kan gbọ́dọ̀ fall for him to be able to do that business. That is it. That is not integrity. That is ẹja lẹja ń jẹ sanra. Táyé èèyàn kan ò bá bàjẹ́, kò lè dáa fún èèyàn kan. Strategy tí VDM ń lò nìyẹn. I don't hate him. It's the truth. Báwo lẹ ṣe máa pè ní Mr Integrity tí ò bá fall Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh kó fi orí wọn fọ́ àgbọ̀n pé àwọn ni Gistlover? Báwo lẹ ṣe máa pè ní Mr Integrity? He has to break somebody for him to rise. Nǹkan tí VDM ń ṣe nìyẹn. Ó ní mo sọ fún yín, I've seen it so many times tí wọ́n drag Priscilla. Wọ́n drag ẹ̀ lásán, they were calling her olóṣó under Gistlover. Ọmọ yẹn ò tiẹ̀ tí mature bí eléyìí o. Do you know the age she was? I think she was 18, barely 18 or 18 or 19, linking different men. Wọ́n ka ọkùnrin bíi márùn-ún sórí Priscilla l'under Gistlover. Ẹ gbàgbé, gbogbo èèyàn ló jẹ́ pọ́pọ́ ẹ̀ lọ́wọ́ Gistlover. Bí Lizzy ṣe sọ pé òun sanwó fún Gistlover so that kò ní drag òun, ní Ìyábọ̀ náà sanwó fún Gistlover so that kò ní drag ọmọ ẹ̀ mọ́. Everybody paid. Ó ní mo sọ fún yín, the only reason tí Ìyábọ̀ àti Gistlover tó ń fi rẹ́ is because they supported the same candidate, which is Peter Obi. That was the only reason. Yàtọ̀ sí yẹn, èèyàn tó ń gbé ọmọ ẹ jáde, tó ń pè lólóṣó, tó fẹ́ bà tọmọ ẹ jẹ́, how can you be friends with that person? Ẹ máa gbọ́, wọ́n ní opinion: why we believe that Iyabo Ojo and Tonto Dikeh are not the people behind Gistlover blog. There is no credible evidence that Tonto Dikeh and Iyabo Ojo are truly behind Gistlover's blog. Ṣe rí àwọn tó sọ pé àwọn scan kìíní, oníkálukú fẹ́ jẹun. Ẹ jẹ́ n sọ kínní kan fún yín.
Tọ́lání Talks, mi ìmẹ̀yàn tó ń jẹ́ Tọ́lání Talks náà tẹ́lẹ̀. Wọ́n ti gbà tó sọ pé Priscilla tó ní mo tó débẹ̀ pé ta ló tún jẹ́ Tọ́lání Talks ní tiẹ̀ gbọ́ rí. Kí ni yóò ṣẹlẹ̀? The same metrics. Ẹ rí pattern kìíní torí pé Ìyábọ̀ àti Gistlover kù, torí pé wọ́n fẹ́ support Peter Obi ńgbà yẹn. Priscilla àti Tọ́lání Talks, AI lélẹ́yìí o, wọ́n cool torí pé Priscilla comment pé àtọ́ ó drag Priscilla náà, kì í ṣe pé kò drag Priscilla. Another AI drag Priscilla. Priscilla sọ pé Tọ́lání Talks lòún mọ̀, wípé òun mọ any other AI. Gbam, wọ́n sọ pé Priscilla tún ní Tọ́lání Talks ni. Wọ́n ṣe sọ pé gbam, Priscilla tún ní Tọ́lání Talks nìyẹn. Ẹ bá sọ pé Priscilla lẹ́lẹ́ àtẹ̀mú, ṣó tiẹ̀ lè sọ Yorùbá gan bí mo ṣe ti gbọ́ Yorùbá Priscilla rí? Wọ́n sọ Yorùbá kátàkátà bí ọmọ Ìgbò ni. They track something, nothing. Èèyàn tó track ẹ̀ gan, òun gan mọ̀ ẹ́. The man that thinks he knows everything, he knows he knows nothing at all. Òun gan mọ̀ pé òun ò lè prove ẹ̀, but the same kinní tán lò fún ìyá ń gbà yẹn, because àwọn náà fẹ́ rise. Wọ́n mọ̀ pé òkè Nàìjíríà máa kọjá pé ìyá ni Gistlover, ọmọ ni Tọ́lání Talks. Gbam, wọ́n tún ti break wọn nìyẹn. Èèyàn míì á tún rise. This is, ẹ wo, this is right in front of us. Wọn ní ìdá àti sugar coat ẹ̀ fún wa. Where is the evidence? Olóò track kìíní kan, orúkọ Priscilla ló gbé jáde. Ah, if you say ẹni sùúrù, ó dàbẹ́ ni pé mathematics equation, kó wá máa sọ fún gbogbo class àbí kó sọ fún kinní pé ah, bó ṣe get answer ṣáà lélẹ̀ ẹ ní ìdí gbogbo process tí mo fi work answer jáde. Evidence, show your workings. Bó ṣe ṣe, bó ṣe já sórí Priscilla àbí bó ṣe ṣe, bó ṣe já sórí Ìyábọ̀ Òjó àti Tóńtó, show your workings. And it's so convenient. Ṣé Priscilla nìkan ló ń comment under Tolani Talks? But they know that Nigerians will run with the narrative wípé ah, ìyá ni Gistlover, ọmọ ni Tolani Talks. Another narrative. Ṣe rí, this is an agenda. The agenda must always agenda. Bẹ́ẹ̀ni, because if they keep doing that, ah, okay, Thomas sọ pé, okay, Thomas sọ pé just a random person ló ní Tolani Talks. Like me now, I'm a random person. Ẹlẹ́yà Temu is a random person. Ta ló máa bá yẹn? But tó bá sọ pé ohun mi ò kì í ṣe ohun Ìyábọ̀, obviously. So èèyàn kan ti pè mí Fọlá ń bí báyìí rí. Tó bá sọ pé Fọlá Tinubu ló ní Ẹlẹ́yà Temu, ló ní Yorùbá TV, gbogbo yín máa gbaná jẹ ni. That is what they are saying. Mi ò dẹ̀ kí n ṣe Fọlá Tinubu. Gbogbo yín máa gbaná jẹ ni. Wọ́n ní show the workings. Where is the evidence? Ó sọ pé gbùrùrù, ó kàn ṣe ṣàbàyè, ó kàn mórúkọ ọmọ ọlọ́mọ, ó kàn lẹ́mọ́ bẹ́ẹ̀. Ó ní ọmọ yìí lónìí Tọ́lání Talks. Ó kàn mórúkọ Ìyábọ̀ àti Tóńtó, kàn lẹ́mọ́ bẹ́ẹ̀. Báwo ló ṣe derive orúkọ yẹn? Kí ló lò? Àwa náà gbọ́dọ̀ lè prove ẹ̀ pé nǹkan tó lò lélẹ̀ pé lóòótọ́ àwọn ni. You can't just give us this thing pé ó yá, ẹ gbà. Ó délé ẹjọ́, ó sọ pé èèyàn báyìí ló pa lágbájá. Ṣé ilé ẹjọ́ ò ní béèrè lọ́wọ́ ẹ̀ pé wá evidence ẹ̀dà, ẹ̀rí ẹ̀dà pé èèyàn báyìí ló pa lágbájá? Ó ní olúwa mi, ẹ kàn gbà bí mo ṣe sọ fún yín yẹn, èèyàn báyìí ló pa lágbájá, ẹ bẹ́rí ẹ̀ fògùn. Ṣó possible? Show workings. They know what they are doing. Ẹ mọ̀ pé orúkọ tó máa rin ilẹ̀ náà máa dá ni. They will not mention just anybody's name because who is going to run with it? They will mention, okay, ṣebí Àǹtí Kẹ́mi níbi tá a wà yìí náà ló tún àti ẹ̀ tí ìyanjú ti Gistlover. Àǹtí Kẹ́mi tún sọ pé amẹ̀bọ gist Ìyàbọ̀ ló tún ní orí Facebook nìyẹn wà, kì í ṣe Instagram. Àǹtí Kẹ́mi tún sọ pé amẹ̀bọ gist na Ìyàbọ̀ get am. Just imagine. No evidence. Reason tí mo fi bí Àǹtí Kẹ́mi ṣe smart tó, Káàntì Kẹ́mi má believe pé evidence làwọn èèyàn ò ní fi pè wọ́n ní wèrè. Tó bá béèrè evidence ọwọ́ Àǹtí Kẹ́mi, Àǹtí Kẹ́mi máa máa ṣépè báyìí. Ah, mo ní ẹ̀yin kàwé náà, ọmọ olówó ni yín náà, báwo lèèyàn ṣe máa wá béèrè evidence lọ́wọ́ yín, tẹ máa máa sọ fún wa pé ẹ táwọn máa máa mépè sẹ́nu? Ìyábọ̀ àti Tóńtó ní Amẹ̀bọ̀ àṣà ọ̀. Ẹ tẹ̀ ló ẹ gbàgbé ti Ìyábọ̀, ká sọ pé wọ́n drag Ìyábọ̀ náà ìgbà tí Suleiman àti girl Stephanie yẹn, ṣé Suleiman? Yes, Pastor Suleiman àti girl Stephanie tó sọ pé òun àti Ìyábọ̀ wọ́n jọ ṣe threesome pẹ̀lú pastor yẹn, ṣé wọ́n drag Ìyábọ̀ ni? Ṣé wọ́n bully ẹ̀ lọ́dà Gistlover yìí náà ni? Tóńtó ìgbà tí gbéyàwó ẹ̀ dàrú pẹ̀lú Churchill tó wá fẹ́ bọ̀bọ̀ tó sọ pé kíní kan mu gàrí, àbí kí lorúkọ ẹ̀yẹn náà, pópó gìrì pópó gàrí, wọ́n máa drag Tóńtó afẹ́fẹ́, wọ́n drag ẹ̀ fẹ́ kú fẹ́ kú lọ́ndà Gistlover. Ah, ṣé gbogbo kínní, ṣé mi nìkan ni mo rántí ni, àbí we are just ṣe to understand? But the agenda must agenda. They have to use some people to launch. Bẹ́ẹ̀ni, they must use some people to ṣe kíni, to launch. The agenda must agend. Now if they say that, okay, ọmọ lágbájá kan tó ń gbé ní Kòròdú, òun ló ní Tọ́lání Talks, ta ló máa ń sọ anything? Kò tí ẹ̀ sọ anybody tó máa trend news. But tó bá sọ pé ọmọ Ìyábọ̀, wọ́n ti mọ̀ pé wọ́n ti kọ́kọ́ lo agenda kan pé Ìyábọ̀ ló ní Gistlover. Nísìnyí tó bá sọ pé ọmọ ẹ̀ ló ní Tọ́lání Talks, ah, àtìyá àtọmọ náà jọ ṣe kínní, gbogbo ẹ̀ náà lórí irọ́. Believe anything on social media at your own risk. Wọ́n ní, where are the evidence? Where are the evidence? Ibi báyìí kọ́ la wà tán lọ gbé orí olórí, tán lẹ̀ mọ́ orí Wùmí, tán dẹ̀ gbé jáde, tán ní ìwòwò Wùmí wà ń tà. No be here we dey. Tán dẹ̀ ń trend ẹ̀ pé, ah, Wùmí, ìhòòhò ẹ ti jáde, àti rí ìhòòhò ẹ̀. Ibi báyìí la wà. These people can do anything, all because they want to affirm it pé, ah, Wùmí olóṣó ni. Wọ́n lọ gbé orí olórí, wọ́n lẹ̀ mọ́ body. Àwọn gbórí Wùmí, wọ́n lẹ̀ mọ́ body oníbody, just because they want to prove to us that. So what can they do? Ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n ní there is no credible evidence that Tonto Dikeh and Iyabo Ojo are truly behind Gistlover's blog. All claims remain unproven allegations circulating in Nigeria social media and entertaining circles, often tied to personal rivalries or publicity. Mo ń sọ fún yín, wọ́n kàn fẹ́ fi wọ́n launch ni. Nígbà tó sọ pé Tonto Dikeh àwọn ti ṣe kinní, òun ní kinní, ẹ rí bí career ẹ̀ ṣe gbéra ni. Nígbà tó mú kinní kàtẹ́ gbà pé nǹkan tí yẹn náà ṣe ò dáa, èrè àjẹpapajúdé ni kó máa jẹ́ 300% lórí nǹkan tó tà, tó fi launch career. Òun ò ti ní ọ́fíìsì sí China nsìn. Rivalries, ṣó ti yé yín sìn? Òun ò ti ní ọ́fíìsì, òun ò ti máa ta mọ́tò, the same kinní, the same business, but they have to use somebody to launch this career. Iṣẹ́ tó fẹ́ ṣe, ṣó mọ̀ pé fẹ̀kàntẹ́lẹ̀ tó bá tẹ̀ mọ́ pé ó fẹ́ ṣe irú nǹkan báyìí, ok, ó fẹ́ call lágbájá out, call ẹ̀ out, àbí even gan kó sọ pé kó tiẹ̀ kó má tiẹ̀ call ẹ̀ out. Tó bá lọ sọ́jà, tó bá dọ́dọ̀ aláta tẹ́lẹ̀ sọ pé tòun o ₦5,000 ni, tó débòmí tó ẹnìyẹn sọ pé 1,000 ni tòun, nǹkan tó bá pè ẹ́ ló máa rà. Gbé tiẹ̀ jáde, pé ní price eléyìí, àwọn tó bá jẹ́ tiẹ̀ wọ́n máa rà. Customer ẹ̀ ò ní lọ sọ́dọ̀ Blord, customer Blord ò ní wá sọ́dọ̀ ẹ̀. But no, you have to destroy one person títí tó jẹ́ pé Blord gan tún ṣẹ̀wọ̀n. At the end of the day, ìwọ àtàbúrò ẹ̀ náà ta mọ́tò, ẹ ti ní companies China bíi títí Blord, ẹ ti ń ta kí náà, ẹ̀ ń ta yẹn, ẹ̀ ń ta phone, Ẹ̀ ń ta power station, ẹ̀ ń ta mọ́tò, ẹ̀ ń ti ní company tí ẹ̀ ti ń produce the same thing tọmọkùnrin yẹn ṣe. So the calling out now, is it calling out based on you love Nigeria or because you want to take over? Bẹ́ẹ̀ni, or you want to take over whatever that guy has been doing for years? Mo máa sọ fún yín, ṣe rí social media, ilé ọgbọ́n ni. Ẹ jẹ́ a máa kà á lọ. Gistlover is a long-running anonymous gossip blog focused on Nigerian celebrity. Ṣe rí ibi tí mo ti mọ̀ pé Gistlover, level tí Gistlover fi ń operate, mi rò pé Ìyábọ̀ gan lè dé level yẹn. I'm honestly saying this. Okay, let me tell you something. First thing first, ẹ wo dínú Aso Rock ní antenna Gistlover dé o. Àtàtìgbà tí Buhari wà mẹ́, dé àwọn vice president, dé àwọn minister, dé àwọn senator, dé àwọn governors. Ah. Ìyábọ̀ is just a celebrity. Tonto is just a celebrity. Dé àwọn politicians ní Gistlover máa ń gbé jáde. Mi ò tiẹ̀ rò pé celebrity báwo. Mi ò dẹ̀ rò pé èèyàn kan, in fact, tó bá béèrè lọ́wọ́ mi, máa sọ pé Gistlover ò sí Naija, wípé number one, wọ́n bíi pé networking ni, because báwo ló ṣe máa dénú Aso Rock tó máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Aso Rock? Báwo ló ṣe máa ṣe àyà gbangba tó máa claim, ṣe mọ̀, political kínní? Àmọ́ Ìyábọ̀ náà, Ìyábọ̀ ò dé gbogbo level yẹn náà. Ẹ kàn máa rí Ìyábọ̀ tó ṣagídí tó ṣagídí, yàtọ̀ sí pé à wọ́n fẹ́ rẹ́yàn jẹ ẹ̀rí ń bẹ̀. Yàtọ̀ sí yẹn, do you always see Ìyábọ̀ speak or do anything? No. Ìyábọ̀ ò dé gbogbo level yẹn, gbàgbé. But they have to pin it on somebody without evidence o, and the whole internet run with it. Wọ́n ní is known for putting unverified or sensational stories without revealing his operator. Anonymity makes definitive ownership hard to establish without leaks, technical proof or admission. Gistlover tó tún ṣe kinní débi pé ó tún máa ń go live, ẹ gbàgbé, kì í ṣe Ìyábọ̀. Gistlover tó ń wá tí gọ́ọ̀mẹ̀ntì tún declare wanted. Ah, ẹ ní sùúrù o. Nigerian government, ṣé bẹ́ẹ̀ náà ṣe wá ponú tó tán lè hack ẹ̀ jáde, tó wá jẹ́ pé Very Dark Man ìgbà tó dé? Ẹ máa gbọ́ àwọn èdè tó ń pè ní. Where is Gistlover? Gistlover dancing. Àwọn ti make sure pé Gistlover ti lọ because what? Òun náà fẹ́ rise ni. Kò yé yín? They have to push it on somebody torí pé kí ni? Òun náà fẹ́ rise ni. Gistlover did one thing that we always admire. Ṣe mọ̀ pé it cost Gistlover? How many times the government sọ pé àwọn ti kọ́ Gistlover, àwọn ti kọ́ Gistlover, àwọn ti kọ́ Gistlover? Gistlover did one thing. Ó mọ̀ pé tóun bá ń lọ ń bẹ̀ yẹn, tóun ṣe bẹ̀ yẹn, tóun continue, because it cost Gistlover nothing to continue. Ẹ rí gbogbo ìgbà tí gọ́ọ̀mẹ̀ntì sọ pé àwọn ti kó wọn, àwọn ti kó wọn. Gistlover just step back because ó mọ̀ pé Nigerians, most of them are very, very daft, and Nigerians are already believing that narrative. Gistlover step back to protect that woman because Gistlover ò rán yàn ṣẹ́. Gistlover will just do like, wo, ó yá, ẹ̀yin lẹ mọ̀, kò ní dáa fún yín, kíní kan ṣe kíní kan. Gistlover, so many times, Gistlover step back because ó mọ rate, ó ti mọ, ó mọ báwọn people ẹ̀ ṣe ń operate now. Ó dẹ̀ mọ rate tó fi ń operate. Ó dẹ̀ ti mọ̀ pé àwọn Nigerians bó ṣe wà yẹn, sentiment ti bà ayé wọn jẹ́. Bẹ́ẹ̀ bá ṣe gbé fún wọn náà ṣe máa gbà á. They can go and harm Ìyábọ̀ Òjó without proof. Gistlover ṣe kí ni? Step down. Kì í ṣe wọ́n ní yíyọ ẹkùn, kì í ṣe tójó.
Gistlover tó jẹ́ pé ọ̀gbá ni. Gistlover will have fired VDM back to back, but ó mọ̀ pé tóun bá fi ṣe back to back, orí Ìyábọ̀ náà máa máa dà á lé. That is why Gistlover ṣe kí ni, step down, tó dà máa fọmọ lọ́mọ lẹ̀. So that ẹ máa fi ọmọ lọ́mọ lẹ̀. Torí tó bá jẹ́ pé fire for fire ni, ẹ̀mí VDM máa fẹ́ bọ́. Ẹ̀mí VDM máa fẹ́ bọ́ tó bá yẹ pé fire for fire. Mo níyàn tó ń wọnú Aso Rock, tó ń gbé news jáde láti Aso Rock, senator, ẹ̀mí gbogbo wọn gbọ̀n báyìí ni, gbogbo àwọn tó ń dóbò kiri jẹjẹ yamayama. Ṣé Ìyábọ̀ dénú Aso Rock ni? Ẹ rí kíní tí Gistlover ní ni. Hello, Mummy Stella, ẹ kú ọjọ́ mẹ́ta mà. Ẹ ní ẹ rí ìgboyà tí Gistlover ní ni. Ẹ rí bó ṣe ń operate ni. No be Ìyábọ̀ Òjó we know. You go know say, ah, Ìyábọ̀ kẹ̀. Ìyábọ̀ tẹ́ ń wò yẹn, ó máa ń tijú gan, kì í ṣe kinní bẹ́yẹn o. Ó dẹ̀ mọ̀ pé bí Nigerians ṣe ń lọ yẹn, bẹ́ẹ̀ bá ṣe gbé fún wọn náà ṣe máa máa gbà. No verification, no proof, no evidence, but they ran with it. But he step down. Lójú tí wọ́n báyìí, àwọn ti ṣe kinní, àwọn ti ṣe gbá, àwọn ti ṣàwọn. Up till today, where is the proof? Okay, tó wáyé pé bẹ́ẹ̀ ni ṣe bẹ́ẹ̀ kọ́ńkà Gistlover, kí ló dé tí wọ́n ń gbé ẹ̀mí Very Dark Man náà gbóná? Everybody ń poke holes sínú gbogbo nǹkan tí Very Dark Man ṣe. Mr Integrity, Mr Integrity, kí ló dé táwọn èèyàn ń poke holes? Kò sí nǹkan tó sọ pé òun ṣe. The internet is divided lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí nípa Very Dark Man's integrity. Àwọn Ratel kan ń jà wípé à ẹ lè sọ̀rọ̀ sí báyìí, tó bá téèyàn kan bá sọ̀rọ̀, wọ́n máa attack ẹ̀. Nǹkan táwọn Ratel ń ṣe nìyẹn. That is not integrity. Nobody must talk about him. Who is he? Who is he? Because everybody's eyes don dey open. Was he actually about serving the people, or is it actually about, you know when he started now? Ah, I don't need anything. I am okay. Ah, ah. Come on now. We see you now. Now. I am okay. I don't need anything. Now you dey get company for China, oh. Eh, sure. You don't even get company for Nigeria. Na China you get company for. I don't even feel like going anywhere. I'm okay where I am from that one bedroom. You no dey one bedroom again now. The house where you dey build in your mama's name, in your brother, your the thing where you get, where you dey build, nko, where you no put your name, so that in case they won't carry you, they don't go collect anything. Now everything we know, just dey quiet now. You are not okay. Everything was planned. It was planned because one thing or the other, Nigerians are always sentimental. Key allegation, VDM. He has repeatedly claimed Tonto Dikeh owns or runs Gistlover. You cannot hold somebody's word for it. Let me go back to what Tonto Dikeh said. Wọ́n drag tó ìyẹn customer dáadáa ní Tonto, customer dáadáa ní London Gistlover. Kò sí okó tí Tonto Dikeh dó báyìí, wọ́n máa gbé tokótokó ti picture picture okó yẹn, wọ́n máa gbé wá Sunday Gistlover. Kó ṣe hello sí ọkùnrin báyìí, wọ́n máa ti bíi pé kámẹ́rà ń tẹ̀lé Tonto 5 and 6 ní 6 7. Ah, bíi pé kámẹ́rà ń tẹ̀lé 5 and 6 ni. They have dragged obìnrin yẹn fẹ́ lè wọ depression. Tó bá gbé boyfriend jáde lẹ́nu, has given him till 31st of July to come and prove how he spent the NGO money. After that, he will petition him.
Let me tell you something. See, VDM did not spend that money. He used it wisely. Nǹkan tó fẹ́ ká ṣe náà ti ń ṣe is to call content creation. This is exactly what he want the people to do. It's called content creation. He wants people to be outraged. Engagement ti low lórí matter. Ṣe mọ̀ pé engagement ti low? Tí engagement bá ti low lẹ́nu ọjọ́ mẹ́ta, he will try to use something to boost the engagement so that people will come to his profile and be thinking that, ah, he purposely did that video, because Nigeria reacts to everything. This guy is a content creator. It's nothing. Báwo ní content creation bó ṣe ń ṣe ni? Okay, tó bá yẹ pé mo title kìíní pé, ah ah, báwo mo ṣe máa sọ, báwo, kí ni mo lè sọ yẹn? Kí tẹ̀ title kìíní pé, ah, Ìyábọ̀ secret is exposed, àbí Ìyábọ̀ is àṣẹ kìíní kan, kí title fídíò yìí o, nírú nǹkan bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn ò ní rú wọlé. Irú nǹkan tí VDM ń ṣe ni nǹkan tó ń pè content creation ni. He did not misspent the NGO. Why? Because he knows he's going to prove it one day or the other. So kò lè ṣerú nǹkan bẹ́ẹ̀. But he wants people to talk so that engagement will return to his social medias. They want people to always talk about him because he's making a lot of money. One post is 1 million view. He's making a lot of money on his socials. So he wants people to keep talking. He has all the audited bank statements, spent money, kò náwó kankan jẹ. His social media is enough to fund his lifestyle. He knows Nigerians will not, ah ah, wọ́n máa sìn dé bèbè ẹ̀wọ̀n báyìí ní bó ṣe láìkẹ́ tó náà ṣe máa padà lẹ́yìn ẹ̀. But this is exactly what he wanted. He wants kẹ́nu máa kún òun. He planned for this to happen. He did not misspend that money. Don't get it wrong. He did not. The money is there, or if he spent it, there's a record for what he spent it for. VDM, nǹkan tó ń pè ní manipulator ni. Kí lẹ rò pé wọ́n ń pè ní manipulator? Ibi tó ń lọ nìyí o. Ibi tó máa sọ fún yín pé àwọn ń lọ lélẹ̀. Kí lẹ rò pé wọ́n pè manipulator? Ibi tó ń lọ nìyí. Ibi tó máa kọrí sí pé àwọn ń lọ lélẹ̀. He wants, ó máa yà yín lẹ́nu by the time they bring everything out, they petition it. He say Nigeria, ẹ rántí the last time tó gbé owó kúrò ní NGO tó ní, "Nigeria, you disappointed me. How can you say that I remove money from the owó tó ń trade lé lórí, owó tó ń trade?" Àwọn ọmọ oró làwọn ọmọ tá à ń sọ yìí. How can you believe that they said I remove money and go and buy a Ferrari? How can you believe that 20 million means from the NGO and you believe that? Only I just want to test you people. Owó tó gbé tó sáré fi trade, tó make profit, tó dá padà. Ah! Ẹ̀ ń sọ̀rọ̀ Gistlover níbi tí VDM wà. If you know how manipulative VDM is, you will forget about Gistlover. Gistlover is just a content creator but storytelling. VDM is banking on mumurism of Nigerians. Ẹ gbàgbé. But at least he's using it for a good means. He's helping people. At least he's still helping people. One of the two ló máa mú, àbí ṣé ti understand is it? He's a manipulator, at the same time he's helping his people. Or he's not a manipulator and he's not helping the people. Ìkan méjèèjì làwọn mú. But there's no integrity anywhere. Nǹkan tó ní kálukú máa jẹ ló ń wá kiri. Integrity yẹn gangan, ẹ jẹ́ n sọ fún yín, òun gangan náà fi key yín down kẹ́ má fi lè question anything. Òun gangan náà fi key yín down. Ìyábọ̀ Òjó, Tonto were never Gistlover. Ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Gistlover that the government is looking for, somebody had to operate that account in a àwọn boys ló ń operate account Gistlover. Bitcoin ló fi ń gbowó. Àwọn boys ló ń operate security account Gistlover. There was a time the government declared them wanted. Ẹ rí tán bá kó àwọn èèyàn tó link mọ́ ni, ẹ rí pé àwọn ọkùnrin náà máa ń kó ni. Kí lẹ rò pé bí Àwọn wa wá jẹ́ pé obìnrin méjì tó tún wá wà nù Nàìjíríà, àwọn boys yẹ pé wọ́n ti sign pé in case of anything, wọ́n ò tẹ̀ lè sí Nàìjíríà bó ṣe wà yìí. Network wọn dẹ̀ rí, ó bad. Àwọn boys tó yẹ pé security inú Aso Rock náà ń lò. Kí lẹ fi ń ṣeré yìí? Security inú Aso Rock ló ń fún wọn ní information. Ẹ wá sọ pé Ìyábọ̀ Òjó, ah, come on, come on. Wọ́n ní VDM, he has repeatedly claimed Tonto Dikeh owns and runs Gistlover. He stated that he could prove it in court and link it to other disputes, e.g. the Mohbad case. This statement led to cyberbullying charges against him involving Tonto and Iyabo. Ẹ jọ̀ọ́, gbogbo kíní yẹn gan gbà yẹn, kí ló tiẹ̀ lead sí gan? Gbogbo "I have proof, I have kíní" tó file case tó ń lọ sí wẹ́n náà, ẹjọ́ ò kì í ṣe nǹkan tó easy bẹ́yẹn. Those followers, all those followers you are seeing is robot. Bẹ́ẹ̀ ni, Mom Stella, yes now, yes now. Àwọn ilé tó tiẹ̀ ń já kiri, ah ah, tó jẹ́ pé ní small thing àtẹ́ ẹ̀ máa lọ attack èèyàn kan, àwọn yẹn, àwọn instrument lásán làwọn yẹn. Kò sí integrity kankan bí kankan. Gbogbo case tán jọ ṣe ní gbogbo ìgbà yẹn, òun àti Tonto àti Ìyábọ̀, ibo ló lead sí? Àbí wọn tẹ̀ tí bẹ̀rẹ̀ ẹ̀? Nítorí I don't understand. Ṣe é rántí nígbà tó lọ ṣe case l'Àbújá, kinní kan tó ya fídíò VDM tó sọ pé wọ́n gbé sórí Gistlovers page, kinní kan kinní kan? Where does it lead to? That is it. Gbogbo fídíò tẹ́ sọ pé wọ́n post nígbà tí Mohbad kú, ṣe fídíò yẹn wà lórí social media náà? Mohbad fúnra rẹ̀ ló post ẹ̀ sórí, àbí live? Ibo ló ti ń ṣe live? Ṣé off social media ló ti ń ṣe live? Tó ní tí nǹkan kan bá ṣóun kọ́ lọ mú Naira Marley. The video was on social media. In fact, for instance, ẹ jẹ́ aṣọ kínní kan. Ẹ wo Big Fish àti mọ̀mọ́ wọn lókè lọ́hùn. Mọ̀mọ́ wọn lókè lọ́hùn threatening pé kọ́ bọ́n wá address Big Fish. Big Fish dẹ̀ ti jáde, ó ti claim pé tí nǹkan kan bá ṣe òun, mọ̀mọ́ wọn lókè lọ́hùn nìkan mú. Kí nǹkan wá lọ ṣọ̀tá Big Fish, kí wọ́n máa post fídíò tí Big Fish ti sọ, torí èmi kan ti save ní fídíò yẹn, kí wọ́n máa post fídíò tí Big Fish sọ pé tí nǹkan kan bá ṣe òun, kọ́ lọ mú mọ̀mọ́ wọn. Ẹ máa wá sọ pé mi ní Gistlover ń pè ìbọn ni mo ti bí fídíò. Ṣé gbogbo àwọn ò rí fídíò tí Big Fish post? Mo ní ṣe rí nǹkan tẹ́ mọ̀, wọ́n á yí mọ́ yín lọ́wọ́ báyìí, wọ́n á turn it upside down, wọ́n á gbé fún yín pé bí eléyìí ni. Ah, àwọn boys yẹn bad, Ọlọ́run. Doris Ogala, she alleged in video that Tonto Dikeh confided in her that Iyabo Ojo is the face or owner of the blog. She described a conversation where Tonto supposedly explained using Iyabo's platform or resources. Ṣé ìyẹn tó sọ pé pásítọ̀ ti lo ògo ẹ̀, àbí kí ló sọ pé ó ṣe Doris yẹn gbá yẹn? Tó sọ pé pásítọ̀, àbí èwo náà sọ pé pásítọ̀ ń bá sùn ìgbà tó ń ṣe menstruation lọ́wọ́? Hmm? Everything they said, they said, them say, them say, give us a proof. Because Nigeria is drowning in them say, them say. Give us a proof. You can't just plaster somebody's name on something without being able to prove it. Hello, Mummy ẹni ìtàn, ẹ káàbọ̀ mà, ẹ kọjọ́ mẹ́ta. Ẹ fún wa ní proof. Eléyìí dé, Ìyábọ̀ ni. Eléyìí dé, Ìyábọ̀ ni. Lizzy dé, Ìyábọ̀ ni. Àǹtí Kẹ́mi, Ìyábọ̀ ni. Gbogbo yín náà, bó ṣe dàbí ọ̀rọ̀ Mohbad yẹn náà, eléyìí á dé, Wùmí ni, eléyìí Wùmí, eléyìí, kí gbogbo yín má lè fún wa proof náà ní ọ̀rọ̀ eléyìí náà. Àgbà tó gbọ́dọ̀ sọ pé Ìyábọ̀ ló tún pa Mohbad. Wọ́n dẹ̀ tún fẹ́ push narrative yẹn. Èèyàn tí ò sí Nàìjíríà ìgbà tí Mohbad kú, wọ́n dẹ̀ tún fẹ́ push narrative yẹn ká tún rọrùn pẹ̀lú ẹ̀. Bọ́n ṣe ń push narrative fún wa nìyẹn. Question everything that comes out of these people's mouth. Wọ́n ní Àǹtí Kẹ́mi, Aunty Kemi is one of the smartest people I know in this world. Pé ah, but the way she moves, no evidence, no. Bá Aunty Kemi ṣe kàwé tó. Aunty Kemi ló máa sọ, when it comes to content creation, Aunty Kemi used to say, tó bá sọ pé kò ṣe nǹkan báyìí, jọ̀ọ́ lọ ṣe, má jiyàn ẹ̀, content ẹ̀ máa lọ ni. If Aunty Kemi tell you, do this, mo ah ah, she school a lot of us now lórí content creation. Gbàgbé, you go make your money. But ìgbà tí Aunty Kemi ń jáde pẹ̀lú allegation, ah, yeah, Aunty Kemi, okay, give us a proof. Aunty Kemi mi pèsè. Wọ́n ní she and others, including a programmer, have made similar claims, sometimes naming Iyabo as the main admin or owner and Tonto as an assistant, or focusing on Tonto alone. This often come with technical sounding assertions but lack verifiable data. Tẹ́ bá rí gbogbo àwọn people yẹn, they've had issues with Iyabo. Ìgbà tí Mohbad, ẹ kọ́kọ́ sọ, kì í ṣe pé directly ní VDM sọ pé Ìyábọ̀ ni o. Ìgbà tí Mohbad, ìgbà tí VDM bẹ̀rẹ̀ tiẹ̀, gbogbo justice téèyàn ò tí ì rí lọ́jọ́ tèmi, VDM ní ẹ̀yin lẹ máa sá wọ̀, ẹ̀yin lẹ máa sá kúrò. Òun ló bẹ̀rẹ̀ gbogbo rádaràda tó ṣẹlẹ̀ lórí social media. Òun náà ló tún sá kúrò all of a sudden, kò sọ̀rọ̀ nípa justice for Mohbad mọ́. Bí àǹtí Bukky Haram náà ṣe ṣe nìyẹn. Amen, amen. Bẹ́ẹ̀ ni mà, yes ma. Bí àǹtí Bukky Haram náà ṣe ṣe nìyẹn. Ó sá wọnú justice for Mohbad torí owó àti ẹ rí pé Bukky Facebook nìkan ló ní. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ṣe justice for Mohbad, ó ṣí TikTok, ó ṣí Instagram, ó ṣí YouTube, ó dẹ̀ tún gba donation. Ìgbà tí gbogbo ẹ̀ tó gbá gbogbo ẹ̀ tán, wọn ò lè o, òun ló tún dé rẹ̀. Is that not telling you something? Owó làwọn people yẹn wá after àtorúkọ. Is that not telling you people something? Àǹtí Kẹ́mi, torí pé ó ti ní issue pẹ̀lú Ìyábọ̀ àìsàn àti tó ń tó ní gbogbo ìgbà yẹn. Kí ló ṣẹlẹ̀ ńgbà yẹn náà? Ọ̀rọ̀ ọmọ níyì àbí ọmọ kan tó sọ pé ó kú ní school, tí àǹtí Kẹ́mi sọ pé ẹ bàbá ẹ̀ ló pa á, wọn ò ṣe gbé lọ sọ́sibítù mọ̀ pé àǹtí Kẹ́mi, ibi tí gbogbo ayé bá kọrí sí, ẹsẹ̀ ló máa ń kọ síbẹ̀. I just don't understand. Because Auntie Kemi, I used to feel like you are more intelligent than what you used to do. You put feelings. Problem tí Auntie Kemi ní nìyẹn. She put, tó bá ti lè ní beef pẹ̀lú ẹ̀ báyìí, she put her feelings. Wọn ò ní education tó nìyẹn. Ó jẹ́ ọ̀gá tó yẹ kó máa tètè nínú fùfù. Wọn ò ní rò pé àwọn kàwé. Ìwé yẹn ti lọ nìyẹn. She will put personal vendetta ló fi máa wá máa bẹ́ẹ̀ jà. Auntie Kemi tó yẹ kó máa lo resources, ìwé tó kà, gbogbo opportunity tó ti ní. She will be fighting you based on personal vendetta. This accusation gained traction and fueled, especially around 2004-2005, including VDM, the actresses, and online drama. However, they rely on hearsay, supposed confession or unverified investigation rather than hard facts like domain record, IP trace or financial link. Gistlover ń gbowó pẹ̀lú ẹ̀dẹ̀mọ́ pé Bitcoin àbí kí ló ń pè kò lè is untraceable. So báwo náà ṣe wá sọ pé Ìyábọ̀ ló ń gbowó mẹ́? Àwọn ọkùnrin tó máa ṣé èmi gan mọ̀ nǹkan tó ń pè ní Bitcoin ni? Tá bá sọ pé what is your e-wallet, what is your kinní kan gẹ̀, ṣé mo mọ gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn? Ìwé mélòó ni o tó bá tẹ̀ tún máa operate irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣe ti get mi sí báyìí? Báwo ló ṣe máa gba payment ẹ̀ jáde? Báwo ló ṣe máa, ah, come on. Ìwé mélòó gan ni Queen Mother kà tó fi máa run platform tó di gọ́ọ̀mẹ̀ntì ń wá tó dẹ̀ jókòó sínú Nàìjíríà tán dẹ̀ rí? Mo dẹ̀ máa ń sọ kinní kan, mo ní Gistlover, Gistlover, connection of different people ni. Ṣé get me? Connection of different people. Sector kan wà, ó láwọn tó ń ṣiṣẹ́ fún. Sector míì wà, ó láwọn tó ń ṣiṣẹ́. Tó bá fẹ́ lọ sínú politics, ah ah, ó ní àwọn tó wà ní politics tó máa lò láti máa gba information politics. Èèyàn tó ń dó actress kan, politician tó ń bá kinní kan sùn, girlfriend politician kan, èèyàn tó dá marriage èèyàn kan rú. Tó bá fẹ́ lọ sọ́dọ̀ artist, tó bá fẹ́ lọ sọ́dọ̀ Davido, ẹ rí nǹkan tó fojú Davido rí ni. Kò sí sector tí ò kì í wọ̀. Ṣó ń bá Davido àti Chioma gbénu ilé ni? Ẹ mọ bó ṣe ń operate. Mo ní àwọn staffs ní Gistlover ń lò, kì í ṣe àwọn èèyàn like the celebrity. It got to a point tó jẹ́ pé àwọn celebrity tẹ́lẹ̀, lórí WhatsApp status wọn, wọ́n máa post nǹkan tó bá ń ṣe wọ́n àbí nǹkan kan. Nísìnyí, kò sí anybody tó ń post anything, tó ní wọ́n rò pé ibẹ̀ yẹn náà ti àwọn staff yín, PA yín, gbogbo àwọn staff yín, makeup artist, àwọn kìíní yín náà ń lò against yín, kì í ṣe ara yín. Àwọn celebrity ò trust àwọn ọmọ, àwọn non kìíní kan, àwọn staff tẹ́ ẹ ní, àwọn yẹn náà ń lò against yín. Bí Gistlover ṣe ń operate nìyẹn. So you cannot find out. Àwọn ọmọ tẹ́ ẹ̀ ń fojú parẹ́ yẹn, àwọn ló ń lò. Wọ́n lò títí dé ó. Ṣé wọn lò dọ́dọ̀ Ìyábọ̀ ni? Ṣé wọn lò fáwọn ọmọ ẹ̀ ni? Àbí wọn lò fóun fúnra rẹ̀? Torí mi mọ bí èèyàn ṣe máa ní link dénú Aso Rock, ìyẹn ni ò tí ì yé mi. Wọ́n ní ẹ lo evidence, ẹ verify, kò sí investigation. Àti Kẹ́mi, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ ṣe irú iṣẹ́ yẹn, torí ẹ̀yin máa ń claim pé gbogbo ìwé ayé ilẹ̀ kà. Fún àǹtí Kẹ́mi fẹ́ ká take words ẹ̀ fún, ṣó possible ni? Àǹtí Kẹ́mi, a lè máa kàwé o, gbọ̀ǹkan ẹyọ kan náà tá a mọ̀ nípa ẹ̀yin tẹ́ ẹ kàwé ni pé anything that anybody bá sọ, don't accept it, don't ṣe anything until tó bá lè prove ẹ̀. Tó bá rí proof, tó bá rí proof báyìí nìkan ni kò gbà. Nothing, domain record, IP trace or financial link. Èèyàn tó ń gbowó pẹ̀lú Bitcoin, untraceable. Ah, okay. Why this claim lack substantiation? Neither Tonto Dikeh nor Iyabo Ojo has publicly admitted involvement. They have pushed back against the accusation with legal actions like charges against VDM, suggesting they view them as defamatory. Exactly. Ó ní mò ń sọ fún yín. Wọ́n debunk lórí social media. Wọ́n gbé VDM lọ sílé ẹjọ́. Wọ́n ò wá sórí social media láti wá debunk o. Wọ́n gbé VDM. Ṣé àwọn ló máa ní? Àwọn náà ló máa sọ pé VDM jẹ́ a lọ ilé ẹjọ́. Àti pé ìgbà tí VDM ti sọ pé àwọn yẹn ni tó ti ní guy, ṣebí ìjọba ti ń wá wọn tẹ́lẹ̀, ẹsẹ̀kẹsẹ̀ níjọba máa wá wá ọ̀nà láti link wọn mọ̀nà. Ó máa wá easy láti jẹ́ kí ìjọba mú wọn ṣíkún. Wọ́n charge VDM lọ sí ilé ẹjọ́. Ẹ ti ríbi téèyàn tí ó commit crime, èèyàn tó commit crime ti charge èèyàn tó wá accuse ẹ̀ lọ sílé ẹjọ́. Ó dàbẹ́ ni pé kó sọ pé mo pààyàn sí. Àà, màá kọ́ béèrè pé ṣé ó gbádùn? Ó yá, wá lọ proof ẹ ilé ẹjọ́ pé mo pààyàn. Ìwọ tó bá wà innocent, ibi tó ti máa lọ defend ara ẹ nìyẹn. Ọ̀rọ̀ yẹn ṣì wà ní ẹjọ́. But the narrative is being spread. Spread like butter. Pé Ìyábọ̀ àti Tonto ní kíní. Everybody is seeing it clearly now. Ṣé Gistlover stop ni? Gistlover is still operating. Ẹ mọ̀ ni, Gistlover ó dé padà. It's still there now. Ó sì wà ńbẹ̀, ó sì operate now. No mainstream investigation reporting, leaked documents or official probes have confirmed ownership. Social media claims often serve agenda in celebrity gossip ecosystem.
Anonymous blog like this can be run by anyone with basic tech skill and motive. Ó yà mí lẹ́nu. Ó yà mí lẹ́nu. Bó ní mò ń sọ fún yín pé if they say that just anybody ló wà l'under Gistlover, people will be like, well, but tó bá sọ pé tó bá dárúkọ èèyàn tó rẹ̀, mo ti máa sọ fún yín, being a celebrity òun ṣe nǹkan tó easy. Ọlọ́run mọ̀ yín o. Ó lè sùn báyìí, by the time tó bá máa jí báyìí, wọ́n ti bẹ̀rẹ̀ sí drag ẹ online. Ọ̀tún sọ pé kí ni mo tún ṣe fún lágbájá? Ẹ wo ọjọ́ yẹn, ta ló lọ sí orí podcast tó lọ sọ̀rọ̀? No, Bíọ́lá Adébáyọ̀ ni. Bíọ́lá Adébáyọ̀ ní ìgbà tó máa sùn tó máa jí báyìí ní gẹ́ẹ̀dì Adẹ́mi ẹ ti accuse ẹ pé, ah, Bíọ́lá Adébáyọ̀ ó sọ̀rọ̀ sí mi rudely. This was over 13 years ago. Ó sùn, ó jí, wọ́n ti ń drag ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ 13 years ago lẹ́ni yẹn gbé sínú tó wá fi drag ẹ̀. Over 13 years ago, ẹ̀yin èèyàn mi, lẹ́ni yẹn wá fi drag ẹ̀ tó bẹ́ni yẹn. Ó ní ó sọ pé kí n lọ kó bàtà mi wá, kí wípé ó jágbe mọ́ mi, ó ní kí n lọ kó bàtà mi òun sínú mọ́tò. Hey! Wàhálà, wàhálà, wàhálà. Àwọn celebrity ń try ọlọ because èmi ò ní bá yín ẹ gbọ́ nǹkan tí Dayọ̀ Amusa ń sọ ni. Ó ní abẹ́ ṣe èrè ni. Èmi ò ní bá yín ṣe celebrity, àbí kò fẹ́ dáa fún celebrity ni. And àwọn èèyàn má sọ̀rọ̀ o, má ṣe kíni, èmi ò ráyè. Ah, wọ́n try, I swear to God, wọ́n try. Àwọn kan wà mi ò lè gbà á. Mi ò kí ń ṣe celebrity. Tẹ́lòmíì bá sọ̀rọ̀ yamayama, màá kàn ṣáyẹ̀ ẹ̀sìn blocking bó ṣe èrè ni. Ó yá, lọ máa lọ sínú sàárè. Èmi ò rẹ̀ kí ń ṣe celebrity. Má ti fẹ́ block gbogbo àwọn fans mi pa wípé ó yá, kì í ṣe dandan. Because this one wants you to live your life to please him. This one, ẹ ti gbàgbé pé èèyàn bíi tiwa ni wọ́n náà. Àìmọye èèyàn tí mo ti jágbe mọ́ because it depends on what I'm going through. Àìmọye staff, àìmọye òyìnbó gan tí mo ti jágbe mọ́, àìmọye staff wa tí mo ti jágbe. Ó lè ẹlòmíì máa pín ẹlẹ́mìí báyìí ni pẹ̀lú nǹkan ìwọ náà go through personal kìíní ẹ̀. Ṣé di àdẹ́mù lórúkọ ẹ̀? Ṣé òun ò léyàn kan tó ti jágbe mọ́ náà ni, àbẹ́yàn tó ti ṣé understand nsìn? Everybody cannot be in good mood every time. We're all human beings. They sleep, they wake up, they don't, they drag them. They sleep. Ìyábọ̀ Òjó, ẹ wo àǹtí Ìyábọ̀ Òjó lọ ṣe interview ní kò ṣe interview. Wèrè wèrè onídàtà yìí, ó ti jókòó sórí social media, ó ti analyze. Eh? Is that what comes with being a celebrity? Is that what comes with being a celebrity? Ọmọwùmí ò kì í ṣe celebrity o, jẹ́jẹ́ tiẹ̀ ló wá o. Wọ́n ti drag ọmọ for the past 3 years, not in drag ọmọ lọ́mọ. Ah, wàhálà wà lórí social. Ẹ gbọ́ tí Akeem sọ pé, ah, kí ló dé, ṣe fẹ́ pa òun ni? Tóun bá ṣe TikTok báyìí, orúkọ ní Akeem ṣe báyìí, Akeem ṣe báyìí. It's not, I swear to God, this is why I don't want to show my face. Yàtọ̀ sí pé ọkọ mi sọ fún mi pé no, because èèyàn kan kàn máa jí, ó kàn máa sùn, ó kàn máa jí, ó kàn bẹ̀rẹ̀ sí máa sinwin. Ẹ wo orú mọ̀mọ́ wọn yẹn ń sìn báyìí tó lọ rá wọnú ọlá mú ọmọ yẹn, ò bá sọ̀rọ̀, kò bá ṣe anything. Ọmọ ọlọ́mọ ṣe títí bọ́ etí ẹ̀ ni mọ̀mọ́ wọn lọ rà. Àwọn èèyàn ti ṣe èrè lórí social media. Ṣé mọ̀mọ́ fi wọnú ọlá lálàá ni? Mọ̀mọ́ lọ rá ọmọ yẹn mú, ó bẹ̀rẹ̀ sí ń kóbo, ó bẹ̀rẹ̀ sí ń kóbo ọmọ yẹn. Kí ni mo ṣe fún yẹ? Mi ò tiẹ̀ ṣe show, mi ṣe nǹkan kan, mi tiẹ̀ kí mi ò sí lórí social media. O ò ní ìdá àti ṣẹ̀yàn kan tó grab well. O ò ní ìdá àti, and for some reason they just avoid me. I don't know. Èèyàn kan tẹ̀ ti comment ẹ̀ pé kí ló dé tó jẹ́ pé wọn kì í reply ẹ̀ lẹ́yà tí mu, because wèrè ni mí, wèrè ni èmi àti ẹ, àjọ máa sùn sórí life ni. Lizzy tó bá ṣe 5 hours, máa ṣe 20 hours.
I think people just naturally just avoid me. Wọ́n ti rí pé wèrè náà lélẹ̀. Èmi gan ò gbádùn. Ẹ ní face àwa tá a máa kó bò yín, ẹ máa máa face àwọn tí ò ní kó bò yín. Ẹ wá, ẹ gbé káwa náà wọlé. Ẹ wo, ẹ bọ́ǹbù àwa náà. Tó bá mọ̀ pé o ti ṣetán àti kú, ìjà ń wú ẹja, màá wá pa gbogbo nǹkan tì, màá wá bẹ̀rẹ̀ lé ẹ lórí. Ẹ wo mọ̀mọ́, mọ̀mọ́ ló sá lọ ń sìn o. Mọ̀mọ́ ló lọ drag ọmọ wọnú ọlá o. Mọ̀mọ́ ló sá lọ ń sìn tí ò dá lóhùn. Ẹ máa máa tó wèrè. Ẹ ah, àánú àwọn celebrity yẹn Ọlọ́run, àánú wọn máa ń ṣe mí. Èèyàn mi à sọ pé ó mọ́ mi lójú, mo kí kò dáhùn, mo ṣe kinní kan, ìwà kan rí wọ́n ṣe, ah, èèyàn burúkú ni àti Ìyábọ̀ yẹn, èèyàn kinní kan. Ọlọ́run kò easy. Ẹ jọ̀ọ́, báwo mo ṣe fẹ́ mọ̀? Ọjọ́ tí Lizzy lọ jalè inú Ìdúmọ̀tà, wọ́n ní Ìyábọ̀ Òjó ni. Ìyábọ̀ ní ṣé mo tẹ̀lé dé inú Ìdúmọ̀tà ni? Ṣé mo lọ? Ah, Ọlọ́run. First accusation about Wunmi when Mohbad died, all she wanted was for money to be given to her by Wunmi's family and Naira Marley. Yes, olórí burúkú ẹ̀dá, moving from country to country aimlessly. Bẹ́ẹ̀ ni, ah, wàhálà wà lórí social media yìí. Ah, wàhálà wà. Ọlọ́run, ẹ jẹ́ àkàtọ́. Wọ́n ní no mainstream investigation reporting, leaked documents or official probes have confirmed ownership. Social media claims often serve agenda in celebrity gossip ecosystem. Anonymous blog like this can be run by anyone with basic tech and motive, e.g., influence revenue from clicks. Speculation frequently targets high-profile figures without proof. Mo ní mò ń sọ fún yín. They will never say just any name. They will call somebody, they will attach somebody that way. In fact, attaching Eworu Tolani Talks yẹn, attaching Priscilla alone will generate for them. Wọ́n mọ̀ pé kí n ṣe Priscilla o. But torí pé wọ́n ti attach orúkọ Priscilla mọ́, gbogbo èèyàn máa rú wá síbẹ̀ ni pé ah, ok, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Ẹ jẹ́ tí wàá kí gbé yín débẹ̀ nǹkan tó máa ń ṣe lórí social media. Tọ́lání Talks yẹn lè mọ̀ọ́mọ̀ sanwó fún ẹni yẹn wípé kó fi Priscilla, kó fi drag òun. Mo kàn tún fẹ́ gbé yín débẹ̀ ni o. Ó dàbí show kan tí ojú abẹ́ ṣe, tí èèyàn tó láṣọ, èèyàn tó ń taṣọ, torí tó bá polówó fún yàn, wọn ní dẹ́ lóhùn. But tó bá drag ẹni yẹn, àwọn èèyàn máa fẹ́ wà interested nínú fídíò yẹn. Wọ́n máa ń ṣe dáadáa lórí social media. Tọ́lání Talks, ó lè sanwó fún èèyàn tó sọ pé ó ń scan àwọn èèyàn wípé kó forúkọ Priscilla kó fi drag òun, so that á drive people sí orí page. Torí èmi gan fara mi ìmẹ̀yàn tó ń jẹ́ Tọ́lání Talks until ìgbà tó dárúkọ, tó ń attach orúkọ Priscilla mọ́ náà, ẹ̀ ó tẹ̀ tí wá wà tipẹ́ òun ni ẹ̀ èmi ò mọ̀, èmi ò tiẹ̀ gbọ́ rí. So wọ́n tún máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn tó máa ń, it's called reverse psychology, tó máa ń ṣe reverse. Tẹ́ máa rò pé àwọn lọ drag lágbájá, irọ́ ni, wọ́n jà àjọmọ̀ àwọn méjèèjì ni, wọ́n fẹ́ fi trend ni. Ah, ẹ wò, ẹ bọ́lẹ̀ ń bẹ ṣe ní social media, wọ́n bá ṣe gbé wá, ẹ má gbà, wèrè ni wọ́n. Ah. Wọ́n náà máa ń target àwọn high profile figures without proof. Bẹ́ẹ̀ ni, àwọn tó bá ti lórúkọ náà máa ń target. Bẹ́ẹ̀ ni, bórúkọ ẹ bá ṣe pọ̀ tó, ìṣòro ẹ ṣe máa ga tó lórí social media. Ẹ jẹ́ kúrò lórí yẹn, tó bá ti dọ̀la, àṣẹ ṣó lórí yẹn. In our view, while the pattern of accusation is notable and persistent, it does not equal truth. Gossip ecosystem thrive on such rumors, but without concrete evidence, without concrete, concrete evidence, concrete evidence tó solid, evidence tó concrete, foundation, German floor evidence. Mo fi sí mi, I don't even, I'm not with that. Ah, mo dúró de èèyàn, ṣe mọ̀ pé ọmọ chẹ́chẹ́ ni mí, èèyàn tààtà dẹ̀ ni mí. Àwọn èèyàn náà dẹ̀ rí pé ọmọ tààtà ni mí. Bọ̀ kò ní funny o. Ẹ ṣáà lọ ra popcorn yín torí àti sọ́nsìn tó bá lọ gbé wá, ìyá ẹ̀ lè má délé pé o, wọ́n ló máa lọ, kò ń sèmi o, kò ń sèmi. Wọ́n mọ̀ pé èèyàn tààtà ni mí, ṣe ti understand? So torí ẹ̀ náà ṣe ní drag mi. So Wọ́n ní tí ò bá ti lè sí concrete evidence, gbogbo rumour yẹn irọ́ ni, such as server logs, insider leaks or legal findings. These remain unverified story. Tonto and Iyabo are public figures often entangled in online controversies, making them easy targets for blame. Until solid facts emerge, treat these claims as entertainment speculation, not established reality. And that is the problem Nigerians has. They cannot differentiate between, ah, wọ́n fẹ́ wá lò ó fún wa ni o, ẹ má jẹ́ àgọ́ o. Anything tó bá ti sọ fún wọn, tí bá bẹ̀rẹ̀ lálẹ́ pé Tinubu ti kú, kó tó di àárọ̀ la gbogbo blog máa ti pín. They don't verify anything. They don't. That is why news in Nigeria, Ọlọ́run, mainstream ní media yẹn ó ti bàjẹ́. I swear, news in Nigeria, ẹ wo eléyìí tó ń circulate nípa mọ̀mọ́ ló gbé o. Ṣé tí rárá nǹkan tí mò ń sọ, mọ̀mọ́ eléwé ń jẹwé, òun ló gbé news yẹn o, tó sọ pé Genesis ó sọ pé kí bọ̀bọ̀ tó ń tẹ̀lé Sam Larry yẹn, pé òun rí kú lórí ẹ̀, pé ikú ń roll lórí ẹ̀ báyìí ni, pé kó má tẹ̀lé Sam Larry mọ́ o, wípé tó bá tẹ̀lé Sam, ó máa kú. Ha! Ẹ wo bó ṣe fabricate nǹkan tó ń pè ní fabrication nìyẹn, tó ń fabricate ẹ̀, tó dẹ̀ lẹ fọ́tò Genesis, tó ń lẹ fọ́tò bọ̀bọ̀ tó kú yẹn, bọ̀bọ̀ ṣe bouncer Sam Larry àti Sam Larry, wọ́n lẹ fọ́tò yẹn wá. Mọ̀mọ́ dẹ̀ post ẹ̀. Ìgbà tí Genesis máa debunk ẹ̀ ńjọ́ Sunday, Genesis sọ pé ha, òun ò máa sọ nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Níbo lòun ti sọ? Ṣóun jọ́ lọ́run ni tó máa rí kú lórí èèyàn? Wípé kán jọ òun, òun ò sọ anything, òun ò tiẹ̀ mọ Sam Larry. Tábà sọ pé òun ò rí rí, òun ò bá sọ̀rọ̀ rí, òun ò tiẹ̀ mọ̀. Tábà sọ pé òun rí ikú lórí bouncer ẹ̀, Sam Larry ní kíní o. Mọ̀mọ́ ló gbé o, mọ̀mọ́ and fake news na five and six. Wọ́n gbé rumour ní Nàìjíríà. Nàìjíríà ìlú rumour. Ẹ má máa gbà bá a ṣe sọ fún iṣẹ́ tí nísìn. There is no fact, there is nothing to prove it. Nǹkan tí VDM gan sọ fún ààrẹ, ẹ ṣàjà mọ ọ̀rọ̀ yẹn ṣàwọn nǹkan tàbí torí tó bá yẹ pé wọ́n mọ̀ nǹkan kan pa ẹ̀ ni, they will never say, "Let's go to court." Àwọn nǹkan tẹ́ máa rí nìyẹn. Those are the facts. Àwọn nǹkan tẹ́mi máa ń wò nìyẹn pé òkè o. Ah, oh, ẹ rí bí Wùmí ṣe ń sọ pé, "I will sue you to court, I will take you to court." Ẹ máa lọ court. Ṣé kò ṣe bẹ́ẹ̀? Ó ṣe bẹ́ẹ̀. Ṣé wọ́n ti bọ̀bọ́ yẹn mọ́lé? Wọ́n tì í mọ́lé. Why? Because Wùmí mọ̀ nǹkan tó ń ṣe. Kò pa anybody, kò gbọ́mọ ọba fọ́sùn, kò ń ṣàṣànà. That is why it's easy for her. Kì í ṣe pé wọ́n ò lè support ẹ̀. Who is Wùmí? Nǹkan tó yẹ kẹ́ máa wò nìyẹn. Who is Wùmí? Wọ́n ò lè support ẹ̀ to that point. That is it. But she knows what she stand for. Ẹ rí pọ́kàn ẹ̀ balẹ̀ ni ìgbà tí ó pààyàn tó ok, tó bá yẹ kó ń fidget báyìí, ẹ̀yin ẹ̀ sọ pé, ah, guilt ti fẹ́ pa kú. Ẹ wo bó ṣe ń gbọ̀n, kò tiẹ̀ da. Ẹ wo bó ṣe rí, ọkàn ẹ̀ ò balẹ̀. Ah, Mohbad ti ń lé lójú ọrùn, Mohbad ti yàdá sí nísìnyí, ọkàn ẹ̀ balẹ̀. Ẹni ẹ ló dájú. Kí lẹ fẹ́ kọ́ ọmọ yẹn ṣe náà? I don't understand. Ẹ ti drag ẹ, drag ẹ, drag ẹ, ó ti rúrú nísìnyí, ó ti bẹ̀rẹ̀ sí ń fight back. Ẹ tún sọ pé ọ̀dájú ni, ó pọ̀ ọmọ ọlọ́mọ sáyé, ó dájú, ó move on. Tí ò bá move on, ìyẹn lè máa complain pé kò move on. Ó tún move on, ẹ tún complain. Ó lè tẹ ṣe ní Naija. Ẹ ṣáà máa wò wọ́n ràn bọ́ bá ṣe gbé wá, ẹ má máa gbà bẹ́ẹ̀. Nǹkan náà ti fìdí ẹ̀ múlẹ̀ ẹ̀ sí pé kò sí any proof pé Ìyábọ̀ àti Tonto, ẹ wá dúró ọdún tó fi ń rànà gbogbo kinní yẹn, tó dẹ̀ rọ̀nà ẹ̀ láàrin Nàìjíríà pé àwọn méjèèjì ní àwọn ní Gistlover àti ọ̀dẹ̀ yẹn tún sọ pé àwọn ló pa Mohbad. It is well. Gbogbo nǹkan tó ṣókùnkùn lójú ẹ̀dá, kedere báyìí ní níwájú Ọlọ́run Ọba. Anyways, ẹ ṣáàjẹ́ àṣìwà lórí ti VDM àbí àti NGO. Mo ní ẹ má fọ̀. VDM knows exactly what he's doing. Kò náwó NGO, that is it. Ó mọ̀ pé tóun bá ná, òun ti kẹ́ràn, kò lè náwó NGO, but ó fẹ́ engagement náà lòun náà fẹ́. He purposely said that because we spend this one here, we spend this one here, kò lè náwó NGO yín. He's getting money from different source than NGO, but he wants the attention. He wants people to come back to his platform. He wants people to talk about him. He wants to trend more. That is what he's doing.
Nǹkan tí mo máa ń sọ fún yín yẹn, they will be going here, they will be telling you that this is where they are going. That is what social media is all about. They are not straightforward. Only believe what you see on social media at your own risk. Nǹkan tó ń pè ní believe what you see nìyẹn. Very Dark Man cannot spend your money. That is it. He's using it wisely because he knows that tóun bá fumble, ah, ó ti tán fóun nìyẹn. Àti business àti gbogbo nǹkan tó ń create, nobody will trust him again. In fact, he knows. So he's not going to mess up. That one is sure. But that doesn't mean that he's not going to manipulate you. Ìkan nínú méjèèjì lẹ máa mú. He's not going to mess up. He's not going to steal your money. He's not going to shake it. But it's not that he's not going to, he's going to manipulate you for content. That is it, for engagement. Ah, ẹ wo, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ a máa lọ. Kò jẹ́ bó ṣe jẹ́. Social media dùn now. It's sweet well well now. Ẹ jẹ́ a máa lọ. Thank you so much for joining us. Have a wonderful day, guys. God bless you. Bye.